من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه وأزكى الصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba òní, ọba tó jásí pé òun náà ni ọba tí ó lọ́pẹ́, ọba tó jásí pé gbogbo ìyè àti agbára ọ̀dọ̀ ẹ̀ náà ni ó wà. A dúpẹ́ fún Ọlọ́run ọba nígbà tó jásí pé ní Ọlọ́run fúnra rẹ̀ ló sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 14 verse 7. Ọlọ́run ní wa istazana rabbukum la in shakartum la azidannakum wa la in kafartum inna azabi la shadid. Ọlọ́run nígbà tí mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tẹ bá ti ṣe yín lóore, tá a bá ṣe yín lóore ẹyọ kan àbí méjì, èyí ó wò nínú àwọn oore tá a bá ṣe fún yín, ẹ máa dúpẹ́ Fèmí Ọlọ́run ọba ni. Ẹni bá dúpẹ́ Fèmí Ọlọ́run ọba, la azidannakum, àá ṣàlékún oore yẹn fún un. Wala in kafartum, ṣùgbọ́n tó bá kọ̀ tó ara kóun ò ní dúpẹ́, Ọlọ́run ní inna azabi la shadid, dájájú èmi Ọlọ́run ọba, ìyà tí màá fi jẹ́rú ẹni bẹ́ẹ̀, ìyà tó le koko ni. Ọba yìí náà lọ́ba tó ṣoore fún wa, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí nkẹ́ náà mọ̀ pọ́n lórí Ànábì Muhammad nìkan, kó bá gbogbo àwọn aráalé àtàwọn sàábí àti gbogbo àwọn tó tẹ̀lé tọ́lọ́run látara ànábì. Ìkẹ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run ẹnìkọ̀ọ̀kan náà kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa náà gbé. Akíwa, akí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní ìjọ ọjọ́mọ ìyá tàjọ ń gbórílẹ̀-èdè, ìjọ ọjọ́mọ ìyá tàjọ ń bẹ nínú ẹ̀dá, ìjọ ọjọ́mọ ìyá tàjọ ń bẹ nínú ẹ̀yà, ìjọ ọjọ́mọ ìyá tí a jọ ń bẹ nínú ẹ̀sìn, akí ẹnìkọ̀ọ̀kan wa. Akí àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì, akí wa ní kíkí àlàáfíà. Akí àwa tí a kì í ṣe Kìrìsìtẹ́nì, akí àwa náà ní kíkí tí ẹ̀yin náà máa ń kí ara yín. A sì kí àwa tí a jẹ́ mùsùlùmí wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Alhamdulillah. A rí pé ẹni tí a fẹ́ bára wa sọ àbí tí a fẹ́ gbé yẹ̀wò, òun náà nípa àìsí àgbọ́yé àwọn èèyàn láyé lénìí, tó já sí pé ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà tá a bá ń sọ nípa ẹ̀sìn Ọlọ́run àbí tá a bá ń sọ nípa ẹni tí Ọlọ́run fi rán àwọn òjíṣẹ́, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa sọ yí pé oníkálukú àwọn òjíṣẹ́ ni wọ́n mú ẹ̀sìn wá gẹ́gẹ́ bí ìròrí tiwọn. Àmọ́ a jẹ́ kó yé wa pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ọba gbé dìde látòrí ànábì wa Adam tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní tí a fẹ́ gbé yẹ̀wò lórí wọn, àbí lórí tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí wọn, àbí lórí tí wọ́n mú wá, èyí tí ó máa jẹ́ mọ̀ọ́dún wa tí a mọ̀ sí topic wa, ó ní Islam is the true religion of all prophets. Islam is the true religion of all prophets. Islam ó ní ẹ̀sìn táwọn òjíṣẹ́ Ọlọ́run ọba mú wá, ó ní ẹ̀sìn òdodo tí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n mú wá, ó ní ẹ̀sìn ọlà tí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n ṣàlàyé fún wa, ó ní ẹ̀sìn yìí tọ́lọ́run ọba àlékè ọlá tó fi ránṣẹ́ sí gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀. Since the creation of Adam and Eve throughout history, just one true religion with one original message has been conveyed repeatedly to humankind to remind people of it and get them back on track. Many prophets and the messenger, including Adam, Noah, Ibrahim, Moses, Jesus Christ, were sent by the only true God to convey the same message and follow the same religion of God. Àìpé gbogbo àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá ránṣẹ́, tọ́lọ́run bá gbé dìde látòrí ànábì Adam alayhi salatu wasalam, gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan tọ́lọ́run bá gbé dìde látòrí ànábì Adam alayhi salatu wasalam, nítorí pé gbogbo wọn ìlànà wọn àti tí wọ́n mú wá nǹkan kan náà ni, ìyìn tí wọ́n wá jíṣẹ́ lé lórí nǹkan kan náà ni, ìyìn tí wọ́n wá ṣàlàyé lé lórí, tí wọ́n emphasize lé lórí, nǹkan message kan náà ni. Ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́ àlàyé nígbà tọ́lọ́run ọba àlékè ọlá tó dá ànábì wa Adam alayhi salatu wasalam. Tá bá wọlé Quran chapter 2 verse 30, Ọlọ́run pé àwọn màláíkà inni ja'ilun fil ardi khalifata, mo fẹ́ dárólé sórílẹ̀. Gbogbo ara ti gbọ́. A rí pé ìdárólé sórílẹ̀, according to that Quran, when you read the Quran chapter 2 verse 30, tọ́lọ́run emphasize tó pa àwọn màláíkà, Ọlọ́run dá nàbí Adam alayhi salatu wasalam, ó dá pẹ̀lú àdámọ́ Islam. Ọlọ́run dá nàbí Adam, ó dá pẹ̀lú Islam.
Ọlọ́run yọ Eva jáde látara Adam lórí Islam ni. Lọ́lọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ló fi jẹ́ pé àpọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọ́n àṣẹ tàbí gẹ́gẹ́ bí èrò wọn, wọ́n máa sọ pé ẹ̀sìn kan ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn kan lẹ̀sìn àbáláyé. Kò sí ẹ̀sìn kan tó jẹ́ ẹ̀sìn àbáláyé kọjá ẹ̀sìn Islam. Kò sí ẹ̀sìn kan tí àbáláyé kọjá Islam. Nígbà tó jẹ́ pé Anabi Adam alayhi salatu wa salam, ó ní first mankind, òun lọ́lọ́run kọ́kọ́ dá. Hawa, òun ni obìnrin tọ́lọ́run kọ́kọ́ dá tó yọ látara Adam. Àwọn méjèèjì tọ́lọ́run ọba dá yìí, tọ́lọ́run ọba mú jáde, tí wọ́n jẹ́ ẹ̀dá àkọ́kọ́ tí Ọlọ́run ọba mú jáde lákọ àtabo. Anabi Adam ní alayhi salatu wa salam, anabi wa àti ìyálà wa Hawa tí a mọ̀ sí ìyàwó anabi wa Adam alayhi salatu wa salam. A rí pé fitirọ̀ tọ́lọ́run ọba fi dá wọn àti fitirọ̀ tán wà, òun náà ni àdámọ̀ Islam lọ́lọ́run fi dá wọn. Àwọn èèyàn wọn ń gbé káàkiri pé ẹ̀sìn kan ẹ̀sìn àbáláyé. Kò sí ẹ̀sìn kan tí wọ́n ń pè ní ẹ̀sìn àbáláyé. Islam nìkan ṣoṣo òun ni ẹ̀sìn àbáláyé. Nígbà táwọn sọ pé ẹ̀sìn àbáláyé, ṣé ànábì Ádámù ló bẹ́sìn yẹn láyé ni? Tàbá pé Islam kọ́ lẹ̀sìn àbáláyé, pé ẹ̀sìn tí wọ́n ń pè ní táwọn gbà lẹ́sìn àbáláyé lénìí, tí wọ́n ń pè ní ẹ̀sìn kan ẹ̀sìn àbáláyé, ṣé Ànábì Ibrahim, ànábì wa Adam alayhi salatu wasalam, ṣó bá ẹ̀sìn yẹn láyé ni? Ànábì Adam ò bẹ́sìn yẹn láyé. Ẹ̀sìn yẹn wọ́n dá lẹ̀ lẹ́yìn ìgbà tánábì Adam dé ní alayhi salatu wasalam. Nítorí pé nígbà tí shirk bẹ̀rẹ̀, àṣẹ àdàsà shirk fi samani nù, ẹbọ bẹ̀rẹ̀, ẹbọ ṣíṣe ó bẹ̀rẹ̀ láyé ànábì wa Nuh alayhi salatu wasalam. And we have 10th century, we have 1,000 years between Adam and Nuh. A ní 1,000 years ló wà láàrin ànábì wa Adam alayhi salatu wasalam àti ànábì wa Nuh. Láàrin ẹ̀yẹn, nígbà tánábì Nuh dé, ìgbà yẹn ni shirk hadasa shirk fi zamani yìí, ẹbọ bẹ̀rẹ̀ lásìkò ànábì Nuh alayhi salatu wasalam. Ìgbà yẹn ni ẹbọ ṣíṣe bẹ̀rẹ̀. Ìtọ́lọ́wọ́n fi dá àwọn òjíṣẹ́, tó dẹ̀ fi dá ànábì wa Ádámà, tó fi dá gbogbo ẹ̀dá, fitira Islam ni, according to Quran chapter 30 verse 30. Ọlọ́run sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run akimu wajhika lilladhina hanifa fitratallahi allati fatara an-nasa alayha la tabdila li kalimati la tabdila li khalqillahi dhalika dinu qayyim walakin aksara an-nas la ya'lamun. Ọlọ́run ní, Ọlọ́run sọ fún wa tabaka, Ọlọ́run nítorí náà dájú rọkọ ẹ̀sìn òdodo, ẹ̀sìn òdodo àdámọ́ Ọlọ́run èyí tó fi dá àwọn ènìyàn, kò sí ìyípadà nínú àdámọ́ èmi Ọlọ́run. Èyí ni ẹ̀sìn tó dúró déédéé. Ìyẹn ni pé ẹ̀sìn tọ́lọ́run bá ń ṣàlàyé ìtààmú sí ẹ̀sìn Islam, òun ni ẹ̀sìn tó jẹ́ pé Ọlọ́run dá àwọn, ó emphasize àwọn èèyàn lé lórí, ó create àwọn èèyàn lé lórí, àwọn èèyàn ẹ̀dẹ́ èèyàn, gbogbo ìṣesí wa àti kíná àti ìbẹ́ wa látàrí ànábì wa Adam alayhi salatu wa salam, fitiratul Islam, àdámọ́ Islam. Gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n dẹ̀ ń wá, tàbá wò, anabi Adam, anabi Nuhu tó wá, Anabi Ibrahim tó wá, anabi Mose, anabi Jesu, anabi Muhammad sallallahu alaihi wasallam, gbogbo wọn tí wọ́n wá, kò sí tí wọ́n mú kọjá wá kọjá pé kí ni o, wọ́n mú Islam wá. Kò sí tí wọ́n gbé yẹ̀wò kọjá kí ni wọ́n gbé Islam wá. Ló fi jẹ́ pé tàbá Ọlọ́run ṣàlàyé pé fítírọ̀ èmi Ọlọ́run, àdámì èmi Ọlọ́run, kò sí ìyípadà nínú àdámì èmi Ọlọ́run. Dájájú èyí ni ẹ̀sìn tó dúró déédéé. Ẹ̀sìn Ọlọ́run ọba tọ́lọ́run ṣàlàyé, ẹ̀sìn tọ́lọ́run ọba ń ṣàlàyé fáwọn òjíṣẹ́ yìí, tó ṣàlàyé fún Ádámù tó ọpọ́n lòún fi dá, tó ṣàlàyé fún Noah tó ọpọ́n lòún fi dá, tó ṣàlàyé fún Abraham tó ọpọ́n lòún fi dá wọn, tó ṣàlàyé fún Mose tó ọpọ́n lòún fi dá, tó ṣàlàyé fún Jésù tó ọpọ́n lòún fi dá, tó ṣàlàyé fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ọpọ́n fi dá, ó ṣàlàyé fún Isaac, ó ṣàlàyé fún Jacob, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, Joseph ní gbogbo wọn pátá Ọlọ́run ṣàlàyé fún wọn kí ẹ̀sìn tàbí dá yín rè. Elijah ni, Elisha ni, ẹ̀sìn tá a emphasize yín lé lórí rè, àdámẹ̀mí Ọlọ́run ni, kò sí ìyípadà kan nínú àdámẹ̀mí Ọlọ́run. Ọlọ́run dájú èyí ni ẹ̀sìn tó dúró déédéé. Wàlákin akẹ́sára nọ́ọ̀sì láyé àlámùnà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ fẹ́ gbà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ ṣe é, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ ìtàlẹ́ àṣèmí Ọlọ́run ọba. Ọlọ́run ní azadinal qayyim, Ọlọ́run ní èyí ni ẹ̀sìn tó dúró déédéé o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn gba tí mo mú wá, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn tẹ̀lé ní táwọn òjíṣẹ́ mi Ọlọ́run ọba tí wọ́n ṣàlàyé fún wọn. Walakin aksara nasi la ya'lamuna. Ọlọ́run ní gbogbo wọn pátá ìtànà mọ̀ọ́mọ̀ náà wá mú wá, òní inú àmú wá. Lọ́lọ́run fi ṣàlàyé nínú Quran chapter 4. When you go to Quran chapter 4 verse 163, Ọlọ́run ní inna awhayna ilayka kama awhayna ila Nuhi wan nabiyyina min ba'di Wa awhayna ila Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbat wa Isa wa Ayuba wa Yunusa wa Haruna wa Sulaimana wa atayna Dawuda sabura. Ọ̀n dájú àwa la fi ìmísí ìránṣẹ́, a fi ìránṣẹ́ aránṣẹ́ sí ọ gẹ́gẹ́ bí a ṣe ránṣẹ́ sí Noah. Ọlọ́run ní aránṣẹ́ sí wa ní Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí a ṣe ránṣẹ́ sí Noah ni. Ọlọ́run ní bá ṣe wá ránṣẹ́ sí Noah náà la ránṣẹ́ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ànábì míì lẹ́yìn ẹ̀. Nínú àwọn ànábì tó wá lẹ́yìn Noah, òní Abraham wà. Nínú àwọn ànábì tó wá, òní Mose wà. Nínú àwọn ànábì tó wá, òní Jésù wà. Nínú ànábì tó wá, òní Elijah wà. Nínú ànábì tó wá, òní Joseph wà. Nínú ànábì tó wá, Ishmael wà ńbẹ̀. Nínú ànábì tó wá, Jacob wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn òjíṣẹ́ tó fi dórí ànábì Muhammad. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ tá a fi ránṣẹ́ lẹ́yìn Noah, Ọlọ́run ní tá a gbélé wọn lọ́wọ́ náà nìyẹn. Lọ́lọ́run sọ pé wàlákin akisara nasi la ya'lamuna, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò gbà. Ọlọ́run ní àtàwọn òjíṣẹ́ mi lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní iṣẹ́ yìí náà la fi ránṣẹ́ sí Abrahamu wa Ismail, Ọlọ́run ló la fi ránṣẹ́ sí Ismail, wa Isaac, Ọlọ́run ní Isaac òun la fi ránṣẹ́ sí, Jacob òun la fi ránṣẹ́ sí, àti àwọn àrọ́mọdọ́mọ wọn. Ọlọ́run ní iṣẹ́ yìí náà, Islam yìí náà, òun la gbé fún ànábì wa Isa alayhi salatu wa salam, òun la gbé fún Ayubu tá a sì mọ̀ sí Job, Ọlọ́run ní Islam náà la gbé lé lọ. Wa Yunus, Ọlọ́run ní Jonah, Islam náà la gbé lé lọ. Ọlọ́run ní Aaron tá a mọ̀ sí Haruna, Ọlọ́run ní Islam ló gbé lọ. Wa Suleiman, Ọlọ́run àti Solomon. Wa atayna Dawuda sabura, Ọlọ́run ní a gbé sabura, Ọlọ́run ní a gbé lé fún anabi Dáúdà alayhi salatu wasalam. Ọlọ́run ní gbogbo àwọn òjíṣẹ́ tèmi Ọlọ́run ọba ránṣẹ́ yìí, ìta emphasize lé wọn lérí, ìta gbélé wọn léwọ́, òun náà ni Islam. Ọlọ́run wa rusula qad qasasnahum alayka min qabli wa rusula lam naqsus alayka wa kallama Allahu Musa taklima. Ọlọ́run ní àti àwọn òjíṣẹ́ tá a ṣàlàyé wọn fún ọ, tá a ti sọ ọ̀rọ̀ wọn fún ẹ wà ní mọ̀ọ́mọ̀, tá a ṣàlàyé báwọn náà ṣe sin Ọlọ́run ọba tó nínú àwọn òjíṣẹ́ tó wá lẹ́yìn Noah. Ọlọ́run ní a ṣàlàyé wọn. Ó ń bẹ nínú àwọn òjíṣẹ́ tá a ṣàlàyé fún wọn, tá a kàn ń rán ẹ létí pé báyìí ni wọ́n ṣe mú wa. Ọlọ́run ń bẹ nu wọn o. Ọlọ́run ní gbogbo àwọn òjíṣẹ́, Ọlọ́run wa kallama Allahu Musa taklima. Ọlọ́run nígbà tẹ́mi Ọlọ́run sọ Mósè tí mo ránṣẹ́ sí Mósè, Ọlọ́run mo bá Mósè sọ̀rọ̀, mo sì ránṣẹ́ sáwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run Islam náà ni mo gbélé lọ. Islam, Ọlọ́run rusula mubashirina wa munazirina. Ọlọ́run ní ẹ̀rọ àwọn òjíṣẹ́ mi Ọlọ́run mubashirina, olùfúnni ní ìròdùnú ni wọ́n. Wọ́n máa ṣàlàyé fún yín pé tẹ́ bá ṣe tèmi Ọlọ́run ọba, ẹ wà lùjẹ́ náà. Wa munazirina, wọ́n sì máa ṣèkìlọ̀ fún yín nípa ẹ̀yẹ mi Ọlọ́run ọba yín tí ò bá ṣe tèmi Ọlọ́run. Ọlọ́run ní liyakunu linnasi ala Allahi hujjatan ba'da rusulu. Ọlọ́run ní káwíjàre kan má bàa lè ṣe fáwọn èèyàn lẹ́yìn àwọn òjíṣẹ́. Ọlọ́run wa kana Allahu azizan hakima. Ọlọ́run dájájú èmi Ọlọ́run jẹ́ alágbára ọlọ́gbọ́n. Ọlọ́run ní alágbára ọlọ́gbọ́n lèmi Ọlọ́run. That is Quran chapter 4 verse 163 to 165. Ọlọ́run ṣàlàyé yìí káwọn òjíṣẹ́ mi Ọlọ́run, ní tá a fi gbéṣẹ́ wọn, ní tá a dẹ̀ rán wọn ṣẹ́, òun náà ní Islam. Islam táwa gbélé wọn lọ́wọ́ yìí, òun náà la ṣàlàyé fún gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n ti wá. Òun náà la ṣàlàyé fún gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n wá lẹ́yìn Ádámà. Nínú àwọn òjíṣẹ́ tó wá lẹ́yìn Ádámà ní Noah. Nínú àwọn òjíṣẹ́ tó wá lẹ́yìn Ádámù ní Abraham. Nínú àwọn òjíṣẹ́ tó wá lẹ́yìn Ádámù ní Mose. Nínú àwọn òjíṣẹ́ tó wá lẹ́yìn Ádámù òní Jesus Christ tó kó tó dórí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run gbogbo ń tá a gbélé wọn lọ́wọ́, ń tá a fi ránṣẹ́ sí wọn, òun náà ní Islam ni. Ń tá a ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún wọn, Ọlọ́run ní Islam ni. Ló fi jẹ́ pé Islam yẹn ó ní ẹ̀sìn àbáláyé. Islam yẹn ó ní ẹ̀sìn àbáláyé. Islam yẹn ó ní fítírà tọ́lọ́run fi dáwọn èèyàn táwọn òjíṣẹ́ Ọlọ́run ọba dẹ̀ mú wá. Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, tá bá lọ lórí Quran chapter 42 verse 13, Ọlọ́run ní shara'a lakum mina dini ma wasa bihi Nuha walladhina awhayna ilayka wa ma wasayna bi Ibrahim wa Musa wa Isa an aqimu din wala tafarraqu fi. Ọlọ́run ní a ti ṣe òfin, a dẹ̀ ṣàlàyé nípa ẹ̀sìn tá a mọ̀ sí Islam, a ṣàlàyé ẹ̀ fún yín. Ọlọ́run ní tá a ṣàlàyé fún ẹ̀ yìí, òun la pa láṣẹ fún Noah. Ń tá ń ṣàlàyé fún ẹ̀ yìí, tí wọ́n tá ń ṣàlàyé fún ọmọ ọmọ yìí, òun la ti fi ránṣẹ́ sí Noah tẹ́lẹ̀. Ọlọ́ni tá fi ránṣẹ́ sí Noah yìí, òun la fi ránṣẹ́ sí wọ Muhammadu náà. Ọlọ́ni tá fi ránṣẹ́ sí wọ Muhammad, òun náà la pa láṣẹ fún ànábì wa Ibrahim tá mọ̀ sí Abraham. Ń tá fi ránṣẹ́ sí Abraham, òun náà la pa láṣẹ fún Mose, òun náà la pa láṣẹ fún Jésù. Ń tá pa wọ́n láṣẹ náà ni pé kí wọ́n ṣe Islam, ana akimudin, kí wọ́n dó nínú Islam, wala tafaraku fi, kí wọ́n má kú nínú ẹ̀sìn mi Ọlọ́run. Wàlá tafaraku fi, kí wọ́n má kú ọ̀nbẹ́. Wàlá tafaraku fi, kí wọ́n dó sínú ẹ̀sìn yẹn. Wàlá tafaraku fi, kí wọ́n rinlẹ̀ nínú ẹ̀sìn mi Ọlọ́run, kí wọ́n ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Mósè wá, ó mú Islam wá. Jésù wá, ó mú Islam wá. Àná Muhammad, Islam yìí náà ni. Kì í ṣe pé in táwọn èèyàn gbà lẹ́ni ni pé nígbà tí Mósè wá o, àwọn Ó wá mú ẹ̀sìn kan wá o, òun lẹ̀sìn àwọn Júù. Kò sí tó kan Mósè pẹ̀lú Júù, kò dẹ̀ sí tó kan Jesus Christ pẹ̀lú ìdẹ́sìn Kìrìsìtẹ́nì lẹ̀. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba, ní tí wọ́n ṣàlàyé fún wa, ohun tí wọ́n dẹ̀ mú wá bá òun náà ní Islam. Èyí tí wọ́n dẹ̀ wá mú ọ̀rọ̀ rẹ̀ wá tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa, nítorí ànábì wa Ibrahim alayhi salatu wa salam, nígbà tọ́lọ́run ránṣẹ́ sóhun pé ànábì Abraham o, Ọlọ́run gbé dìde, ó fẹ́ gbé dìde lójíṣẹ́. Ọlọ́run dẹ̀ fẹ́ fi Islam tó fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ ṣáájú ẹ̀, Ọlọ́run fẹ́ fi ránṣẹ́ sí. Ọlọ́run wá pe Ànábì Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run ní ìwọ Abraham, Ọlọ́run ní kí la fẹ́ fi ránṣẹ́ sí? Ní tá a fẹ́ fi ránṣẹ́ sí ẹ, òun náà ni tó ti táwọn aṣáájú ẹ, tá a mọ̀ sí Ádámà ni, Noah ni, ní tí wọ́n ti ṣe tá a mọ̀ sí Islam, òun náà la fi ránṣẹ́ sí wọ Ibrahim. Tá bá lọ wọnú Quran chapter 2, Quran chapter 2 verse 130, Ọlọ́run ṣàlàyé fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé Ànábì Ibrahim alayhi salatu wa salam, nígbà tá a ránṣẹ́ sí, Ọlọ́run ní ta lẹni tó fẹ́ kọ ẹ̀sìn Ànábì Ibrahim sílẹ̀? Quran chapter 2 verse 130 to 131. Ọlọ́run wa man yarghabu millati Ibrahima illa man safiha nafsahu wa laqad istafnahu fi dunya wa innahu fil akhirati minas salihina. Ọlọ́run ní ta lẹni tó máa kọ ẹ̀sìn Ànábì Ibrahim sílẹ̀ àyàfẹ́ ẹni tó bá gbọ́ ẹ̀mí ara rẹ̀? Ọlọ́run ní ìdájájú èmi Ọlọ́run ti sálẹ́sà láyé, tó bá tún di lálẹ́ kìyàmà yóò wà nínú àwọn èèyàn rere. Ọlọ́run ní ìsìkọ́lá láwùrọ̀ bù nígbà tọ́lọ́run bá ránṣẹ́ sí Abrahamu, tọ́lọ́run gbé dìde lójíṣẹ́ pé aslim, Ọlọ́run ní juwọ́ jùsẹ̀, kọ́lá asilamu ti lọ rabbil alamina. Ó ní dájájú mo juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run Ọba, mo jẹ́ mùsùlùmí fún wọn Ọlọ́run, mo tẹ̀lé wọ Ọlọ́run, mo tẹ̀lé gbogbo ohun tó mú wá. Abrahamu, iṣẹ́ tọ́lọ́run Ọba fi ránṣẹ́ sí Abrahamu náà ni ló fi jẹ́ pé these all prophets and the messenger, they all preach the same message, therefore their religion must be the same. Ẹ̀sìn wọn gbọ́dọ̀ jẹ́ nǹkan kan náà. The same thing náà jọ preach, nǹkan kan náà náà jọ mú wá. Definitely, therefore the religion, ẹ̀sìn tán ṣe àṣekínni o, ó jẹ́ nǹkan kan náà, nítorí pé ẹ̀sìn kan kan náà òun náà ni wọ́n ṣàlàyé, nítorí pé ẹ̀sìn kan kan náà òun ni wọ́n mú wá. But first thing tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣàlàyé fún wa clearly tá a máa understand nípa Islam, ó ní pé the religion of Islam is not named after a person. A dá Islam lẹ̀ ká wá wò pé bá a ṣe dá àwọn ẹ̀sìn míì lẹ̀, in case of Christianity, gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn Christianity tí wọ́n dá lẹ̀ lẹ́yìn Jésù, a dá Islam lẹ̀ lẹ́yìn Ànábì Muhammad. Islam ti wà ká Ànábì Muhammad tó dé. Islam ti ń bẹ kí Ànábì Jésù tó dé. Islam ti ń bẹ kí Mósè tó dé. Islam ti ń bẹ kábírámù tó dé. Ọlọ́run ní Islam kì í ṣe ń tá a dálẹ̀ táwọn pé àyè tẹ́ wá tẹ̀ tẹ̀lé Muhammed o, ń tá a máa pè yín o, Muhammadiya ni o àbí Muhammadist. Àrà Islam ti wà, Ànábì Muhammad kọ́ ló dá Islam lẹ̀. Ànábì náà bá àwọn òjíṣẹ́ kan tí wọ́n ti ṣe Islam ni. Àwọn tí àwọn òjíṣẹ́ yẹn dẹ̀ jíṣẹ́ fún, agbọ́nrin Islam náà ni gbogbo wọn ṣe kí ni o, ni wọ́n adólélé. Ìta ànábì wá ṣe ni pé ànábì wá ṣàlàyé ìta àwọn òjíṣẹ́ mú wá rè o, gbogbo tí wọ́n ṣàlàyé rè o. Ànábì náà wá give explanation lórí ẹ̀ táwọn èèyàn á fi understand pé ìta àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba mú wá tí wọ́n dẹ̀ ṣàlàyé, òun náà ní Islam. Ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣe dìde tí wọ́n dá á lẹ̀ lẹ́yìn Jésù, pé jẹ́ pé Jésù ò tiẹ̀ gbọ́ rí, even wọn pé Jésù ní Kristi rí lójú ayé rẹ̀, the word of Christ, wọn pé Jésù bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ ni Jésù ò gbọ́ rí fúnra rẹ̀. Àmọ́ wọ́n dé sí yẹn lẹ̀, wọ́n dá á lẹ̀ lẹ́yìn Jesus Christ, which is 43 AD. Wọ́n found ẹ̀sìn Christianity after tí Jésù ti lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ dẹ́sìn Christianity lẹ̀. Bẹ́ẹ̀ ni Islam kì í ṣe ẹ̀sìn tí wọ́n dálẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn Buddhism lẹ́yìn ìgbà tó jẹ́ pé Gautama Buddha kú tí wọ́n dẹ́sìn yẹn lẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀sìn tí wọ́n dálẹ̀ lẹ́yìn Karl Marx tá à ń pè ní Marx, kì í ṣe ẹ̀sìn tí wọ́n dálẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀sìn Hinduism tó jẹ́ pé àwọn Indian ló sìn Islam, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn tọ́lọ́run Ọba gbé kalẹ̀ lọ́lọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 3 verse 19, Ọlọ́run ní inna dina indallahi alẹ́ Islam. Ọlọ́run dájájú ẹ̀sìn tó wà lọ́dọ̀ èmi Ọlọ́run náà ní Islam. Dájájú ẹ̀sìn tèmi Ọlọ́run Ọba á gbà tí mo gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mo dẹ̀ fi ránṣẹ́ sí gbogbo àwọn òjíṣẹ́ náà lẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam yìí tí mo á fi ránṣẹ́ sí gbogbo àwọn òjíṣẹ́, tá a ṣàlàyé fún gbogbo àwọn òjíṣẹ́, tá a fi ránṣẹ́ sí Mósè, Tá fi ránṣẹ́ sí ti Jésù, tá fi ránṣẹ́ sí Abrahamu, tá fi ránṣẹ́ sí Isaac, tá fi ránṣẹ́ sí Joseph, tá fi ránṣẹ́ sí Jacobu, bẹ́ẹ̀ ni tá fi ránṣẹ́ sí Mose àti Jésù àtàní Muhammad. Ọlọ́run ní Islam yẹn, inna dina indallahi al-Islam. Dájájú ẹ̀sìn tó wà lọ́dọ̀ èmi Ọlọ́run, òun náà ní Islam. Dájájú ẹ̀sìn tèmi Ọlọ́run bá accept, òun náà ní Islam. Dájájú ẹ̀sìn tèmi Ọlọ́run bá máa gbà, òun náà ní Islam. Ọlọ́run tó fi sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam in Quran chapter 3 verse 85, Ọlọ́run ní wa man yabtaghi ghayra ìsìláàmì dínà. Ọlọ́run ní ẹni tó bá wá ẹ̀sìn míì yàtọ̀ sí Islam, falan yuqbala minhu, Ọlọ́run ní mi nígbà lọ́wọ́ ẹ o, wa huwa fil akhirati minal khasirina. Irú ẹni tó bá ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí Islam, Ọlọ́run níjọ́ tó bá jáde láyé, minal khasirin, nínú ẹni òfò ló wà. Ní tá a máa kọ fún káàbọ̀ ẹni òfò, ijó tó máa jó káàbọ̀ ẹni òfò, ní tó máa máa lù káàbọ̀ ẹni òfò, oúnjẹ tó máa jẹ káàbọ̀ ẹni òfò ni, nítorí pé minal khasirina, nínú ẹni òfò ní irú ẹni tí yóò bá ṣe Islam wa. Ọlọ́run sọ fún àmì, that was Quran chapter 3 verse 85. Ọlọ́run jẹ́ kó yé wa, Ọlọ́run ní táwọn òjíṣẹ́ yìí wá mú wá, gbogbo tí gbogbo wọn ṣàlàyé, tí wọ́n ṣàlàyé Islam táwa ń pè ní ẹ̀sìn Islam yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ò pé kí là ń pè ní Islam. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìrújú tí wọ́n ń pè ní Islam kò yé wọn lẹ́yìn, ló fi jẹ́ pé ẹlòmíì ń tá ń pè ní Islam, ẹlòmíì ò ní ń tá ń pè ní Islam kó tó máa ṣe Islam. Islam, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé n tí mo ṣe yìí o, tí mo fẹ́ ṣe Islam, mo fẹ́ gbàfà fọlọ́run là ń pè ní Islam. Submission to the will of God, submission to the commandment of God, ní tá à ń pè ní Islam yẹn. Submission to the will of God, submission to the commandment of God. Ká gbà fọlọ́run, ká juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ọba, òun là ń pè ní Islam. Ká juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ọba, òun là ń pè ní Islam. Ká juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ọba là ń pè ní ẹ̀sìn Islam. Ìjuwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ọba, total submission to the will of God. Ìyẹn lọ́lọ́run sọ fún Anabi Ibrahim nínú Quran chapter 2 verse 31 yẹn pé aslim, juwọ́ jùsẹ̀ sílẹ̀. Qala aslamtu li rabbil alamin. Ó ní mo juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ẹ̀dá. Ìyẹn ni pé mo gbàfà, mo juwọ́, mo submit ara mi pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ìwọ Ọlọ́run ọba ni. Mo submit ara mi fún gbogbo òfin tí ìwọ Ọlọ́run bá ṣe, mo tẹ̀lé. Ní tá à ń pè ní submission. Submission là ń pè ní Islam. Ká submit ara wa. Àwọn tó bá ṣe Islam, the words of Islam, ó jẹ́ pé ó jẹ́ Arabic submission ni. Káyàn juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ọba, kó gbà fọlọ́run là ń pè ní Islam. Ló fi jẹ́ pé anabi Jésù alayhi salatu wa salam, táwọn sí anabi wa Isa alayhi salatu wa salam, níjọ́ tí Jésù náà tó náà sọ, ó sọ fáwọn ọmọlẹ́yìn ẹ̀. Tá bá lọ wo inú ìwé John, tá bá lọ wo John chapter 6 verse 38, Jésù sọ fáwọn ọmọlẹ́yìn, ó nítorí náà èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe láti ṣe ìfẹ́ èmi tìká lára mi, bí kò ṣe ìfẹ́ ẹni tó rán mi. Kéèyàn tẹ̀lé ìfẹ́, kó submit ara ẹ̀, kó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fẹ́ni tó rán là ń pè ní Islam. Ní yóò sọ pé èmi náà sọ̀kalẹ̀ láti ọ̀run wá, Ọlọ́run ọba rán mi iṣẹ́ o, kì í ṣe láti tẹ̀lé ìfẹ́ tara mi. Ìwá sáyé tẹ́ eré mi Jésù o, mi ìwá jíṣẹ́ ara mi o, mo wá jíṣẹ́ ẹni tó ṣe kí ni o, ẹni tó pa mí láṣẹ ni. Ó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run. Jésù juwọ́ jùsẹ̀, ìyẹn Jésù tó fi ń continue. Tá bá lọ wọnú ìwé John, when you go to the book of John chapter 4 verse 34, Jésù ní oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀. Oúnjẹ mi ni, ìyẹn ni pé èyí tí mo fẹ́ràn jù, tí mo nífẹ̀ẹ́ jù sí ni kí n tẹ̀ láṣẹ Ọlọ́run ọba tó rán mi, kí n dẹ̀ jíṣẹ́ Ọlọ́run ọba débi tí ó rán mi, kí n má kọjá yìí. Ní tá à ń pè ní Islam nìyẹn. Ìwá ṣe Islam yìí, Jésù ó ṣàlàyé ẹ̀. Ìyẹn lọ́nà sọ fún ó fi rán àná Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run fi rán ànábì létí pé ńjọ́ tí Jésù náà ń bẹ láyé, kò sí tó mú wá, kò sí tó ṣàlàyé kọjá Islam. Tá bá lọ wọnú Quran chapter 3, Suratu Imran, Quran chapter 3 verse 51, tí Jésù náà ṣàlàyé fáwọn ọmọlẹ́yìn ẹ̀. Ńgbà táwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ń tẹ̀lé, Jésù náà wá rí ìṣesí wọn. Tá bá wọ Quran chapter 3, tá bá gbé láti verse 52, Ọlọ́run walamma ahassa Isa minhum kufru. Nígbà tí Jésù náà ti ṣàkíyèsí ìfẹ́ ṣe àfẹ́rí àìgbàgbọ́ lọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀, qala, ó sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, mani ansori, ta lẹni tí ó dùn jẹ́ alárànṣe mi? Mani ansori ilallah, ta lẹni tí ó ràn mí lọ́wọ́ nínú iṣẹ́ Ọlọ́run tí tèmi Jésù ń ṣe? Ta lẹni tó máa assist mi nínú iṣẹ́ tèmi Jésù ń ṣe yìí? Qala al-hawariyun, àwọn disciples Jesus Christ, wọ́n dá lóhùn, wọ́n ní nahnu ansarullah, wọ́n ní gbogbo apáta, gbogbo apáta alárànṣe Ọlọ́run ọba ni wá.
Ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ nínú ẹ̀sìn Ọlọ́run Ọba. Hamana billah, nítorí àwọn àtàjọ́ ọmọlẹ́yìn rẹ Jésù, agbọ́ Ọlọ́run Ọba gbọ́ o. Wàṣí ádùn bihanna mùsùlùmí náà, àmọ́ kí wọ́n Jésù náà kó máa jẹ́rìí pé kí ni o, mùsùlùmí ni wá, ajuwọ́jùsẹ̀ sílẹ̀ fọlọ́run Ọba. Tábà ọ̀rọ̀ verse 53 ní Quran chapter 2 verse 53, Ọlọ́run apariwo ní rọ́bà náà, ìrí Ọlọ́run Ọba, amana bima anzalita, àgbàgbọ́ o pẹ̀lú tó sọ̀kalẹ̀ o, wàtábànà rọ̀ṣúlà, a sì tẹ̀lé Jésù tó fi ránṣẹ́ o, wákàtàbnà máa ṣe ìdínà, máa kó àwa náà lákọọ́lẹ̀ pé inú àwọn olùjẹ́rìí tó jẹ́ pé ń bẹ nínú mùsùlùmí ni wá. Ọlọ́run ní táwọn ọmọlẹ́yìn Jésù sọ, òun ṣàlàyé fani màmá máa ṣe ìdínà, kó sì jẹ́ ìpè dájúdájú nínú àwọn olùtẹ̀lé wọ Jésù làwa náà wà. Ló jẹ́ pé jọ́ tẹ́nìkan wá bá Jésù, wọ́n bi Jésù, wọ́n ní, "Jésù, báwo la ṣe lè wà àlùjánnà?" Tá bá lọ wọnú ìwé Matthew chapter 19 verse 16 to 17, sì kíyèsí, ẹnìkan tọ̀ Jésù wá, ó sì wí pé, "Olùkọ́ni rere, ohun rere kí ni èmi ó ṣe kémi kí ó lè ní ìyè àìnípẹ̀kun?" Jésù wí fún pé, "Èé ṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ṣùgbọ́n tó bá fẹ́ wọnú ìyè náà, pa òfin mọ́." Èyí tí Jésù sọ fẹ́ nìyẹn ni pé tó bá fẹ́ wọ àlùjánnà o, pa òfin mọ́. Jésù ò ever sọ fẹ́ nìyẹn pé tó bá fẹ́ gbà o pé wàá wọ paradíṣe o, sọ pé mi Jésù á kú. Tó bá fẹ́ mọ̀ pé wàá wọ paradíṣe o, tẹ̀lé mi Jésù pọ̀ mọ́ Ọlọ́run. Jésù ever sọ bẹ́ẹ̀. Ohun tó bá fẹ́ wọnú ìyè náà, pa òfin mọ́, nítorí pé òfin lèèyàn fi ń wọ àlùjánnà. Tàbí pé total submission to the will of God, that's because n tá n pè ní Islam nìyẹn. Submission, kéèyàn gbà fọlọ́run Ọba, kéèyàn juwọ́ jùsẹ̀ sílẹ̀ fòfin Ọlọ́run, òun là ń pè ní Islam. Total submission to the will of God, n tá n pè ní Islam nìyẹn. Ìwà pè ní Islam ní yóò sọ fún àwọn èèyàn àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ nínú ìwé Matthew chapter 5, Matthew chapter 5 verse 17 to 20. Wọ́n ní ìjọ kan, Jésù sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ àti gbogbo àwọn èèyàn. Jésù ní, "Ẹ má ṣe lè rò pé, ẹ má lérò pé mo wá pa òfin àtàwọn wòlíì run. Èmi ò wá láti wá pa òfin àti wòlíì run o, bí kò ṣe láti wá mú ṣẹ." Àtòfin àtàwọn wòlíì tó wá ṣáájú èmi Jésù, mi ì wá láti wá pa wọ́n run o, mo wá mú ṣẹ ni. Ó ní, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín o." Ó ní, "Lóòótọ́ lóòótọ́ ó ní mo wí fún yín. Ẹnikẹ́ni ẹnikẹ́ni tó bá rú ohun kínkín nínú òfin wọ̀nyí tó sì ń kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ la máa pè lẹ́ni nínú kínkín ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe wọ́n tó sì ń kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ la á pè lẹ́ni ńlá níjọba ọ̀run." Jésù ní, mi ìwá la pa òfin àtàwọn wòlíì run. Mi ìwá tako tí Mósè mú wá, mi ìwá tako tí Abraham mú wá, mi ìwá tako tí Isaac mú wá àti Jákọ́bù. Gbogbo tí wọ́n mú wá ṣáájú mi lèmi Jésù náà mú wá. Òfin àti ìlànà tí wọ́n mú wá, òun lèmi Jésù náà ṣe kí ni o, mo wá jẹ́rìí sí pé gbogbo tí wọ́n mú wá o, òdodo ni. Jésù ní, ẹ má lérò pé mo wá pa òfin àti wòlíì run. Mi ìwá láti wá parun o, bí kò ṣe láti wá mú ṣẹ. Ìwá mú òfin yìí ṣẹ, ìwá tẹ̀lé lànà yìí, ìyẹn ló fi jẹ́ pé gbogbo message Mósè àti tí Abrahamu mú wá àti tí Jésù mú wá, àti pé kò yàtọ̀ síra wọn, nítorí pé agbọ́nrin kan náà àti nǹkan kan náà ìlọ́lọ́run gbé lànà lé wọn lọ́wọ́. Islam kan náà lọ́lọ́run fi lé wọn lọ́wọ́. Kò sí religion míì tọ́lọ́ nìkan practice kọjá Islam. Bẹ́ẹ̀ ni kò sí ẹ̀sìn míì tọ́lọ́ nìkan practice kọjá Islam. Nínú ìwé James, tá bá lọ wọnú ìwé James, James chapter 4 verse 7, ó ní, "Tẹríba fún Ọlọ́run, kọjú ìjà sésù." Tẹríba fún Ọlọ́run, juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, kọjú ìjà sésù, kúò lọ́dọ̀ èṣù. James chapter 4 verse 7, ó ní tẹríba fún Ọlọ́run, kọjú ìjà sí Èṣù. Ìyẹn pé submit ara ẹ̀ fún Ọlọ́run Ọba. Submission là ń pè ní Islam, and this is the message of all prophets. Ìlànà àti ọ̀rọ̀ táwọn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣàlàyé rè. Gbogbo táwọn òjíṣẹ́ Ọlọ́run wá ṣàlàyé àti ìlànà tí wọ́n mú wá yìí, ìyẹn jẹ́ wípé ìdájọ́ wọn ó ní pé mùsùlùmí ni Jésù, mùsùlùmí ni Mósè, mùsùlùmí ni Abraham, mùsùlùmí ni Solomon àti Dáfídì àti gbogbo àwọn òjíṣẹ́, mùsùlùmí ni wọ́n. Kò sí kankan nínú wọn tó wá mú ẹ̀sìn míì, tó wá gbé ẹ̀sìn míì kalẹ̀. Lápẹẹrẹ, lórí àkókò níjọ́ tí wọ́n lọ bèèrè lọ́wọ́ Mósè, wọ́n fẹ́ béèrè nípa Ọlọ́run lọ́wọ́ Mósè. Tá bá lọ wọnú ìwé Deuteronomy chapter 6 verse 4, Mósè ní, "Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa ẹyọ kan ni. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni." Nígbà tó dáyé Jésù, tán béèrè lọ́wọ́ Jésù, tá bá lọ wọnú ìwé Mark chapter 12 verse 28 to 30, wọ́n ní ọ̀kan nínú àwọn akọ̀wé Ó dúró. Nígbà tó wá dúró, tá bá lọ wọnú Máàkì yẹn, ó ló dúró, ó rí i pé àwọn èèyàn ń béèrè ọ̀rọ̀ lọ Jésù. Jésù wá ń fún wọn ní ìdájọ́ dáadáa àti èsì dáadáa. Òun náà wọn láti béèrè lọ́wọ́ Jésù. Ó ní Jésù, ó ní èwo ni àkọ́kọ́ nínú òfin? Jésù wá dá lóhùn wípé àkọ́kọ́ nínú òfin ni gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa o, Olúwa kan ni. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Nítorí Mósè àti Jésù, Ísírẹ́lì lọ́lọ́run ọba rán wọn sí, Ọlọ́run rán wọn kọjá Ísírẹ́lì. Ló fi jẹ́ pé gbàtàn give message, àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ń jíṣẹ́ fún. Níta ànábì fi yàtọ̀, ànábì Muhammad sàlám fi yàtọ̀ ni pé gbogbo ayé lọ́lọ́run ọba rán sí, kì í ṣe pé bìkan lọ́lọ́run, gbogbo ayé pátápátá. Nítorí òní seal of the prophet, òní òpin àwọn ànábì. Lẹ́yìn ànábì Muhammad, òjíṣẹ́ mi, ànábì mi ò ní dìde. Lọ pé wọ́ ààrẹ wàá máa arsalnaka ila rahmatan lil alamin, ààrẹ kó o jẹ́ àánú fún gbogbo àgbáńlá ayé ni, rahama lọ́lọ́run rán sí. Nígbà tó wá dára yí ànábì Muhammad sallallahu alaihi wasallam, níta ànábì múná sọ, tábàlọ́ wọn Quran chapter 18 verse 110, ànábì ní dádájú èèyàn bíi tí lèmi náà jẹ́, aránṣẹ́ sí mi pé Olúwa Ọlọ́run ọba yín o, Olúwa kan ni. Àti pé gbogbo àwọn òjíṣẹ́, Ọlọ́run ẹyọ kan, Ọlọ́run ẹyọ kan, Ọlọ́run ẹyọ kan. Kò sí ìtò ever mú Ọlọ́run méjì àbọ̀lọ́run mẹ́ta wá. Ẹnìkan ò mọ́ Ọlọ́run mẹ́ta. Ní tí Jésù náà gbà ní pé Ọlọ́run kan. Jésù tún tọ̀ kí díẹ̀. Tá bá lọ wọnú ìwé John chapter 17 verse 3, wọ́n ní Jésù ní ìyè àìnípẹ̀kun náà sì ni èyí, kí wọ́n kí ó lè mọ̀ pé ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. Ìyẹn pé Jésù accept pé ẹrú Ọlọ́run ni òun, òjíṣẹ́ Ọlọ́run ni òun, Ọlọ́run ọba ló borí gbogbo wọn. Ìyẹn jẹ́ message kan náà. Message yìí, ìyẹn jẹ́ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run, message kan, ìlànà kan náà, gbogbo wọn pátá mùsùlùmí ni wọ́n. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim. Sallallahu.